رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn. Níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin ilé-iṣẹ́ ńláńlá, ilé-iṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، وأدى الأمانة وبلغ رسالة الرسالة بالحق. A dúpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run tí ó ṣàánú wa lónìí, tó tún jẹ́ kí ojú wa kó rí ọjọ́ òní. Àwa bí Ọlọ́run pé bí àwẹ̀ náà ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, bílẹ̀ bá ṣúlẹ̀ ní ṣàlà, àwẹ̀ náà ó di 20, yóò di 20, yóò di 21. A ti tún mú mẹ́wàá gbẹ̀yìn. Mẹ́wàá àkọ́kọ́, Ọlọ́run ti ní aborí ẹ̀. Mẹ́wàá ẹ̀kejì, Ọlọ́run tó ti ní ká jù lọ. Mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ mẹ́wàá àgbẹ̀yìn lélẹ́yìí báyìí, àwa bí Ọlọ́run kọ́ ló ń jẹ́ kí a tún borí mẹ́wàá àgbẹ̀yìn náà. Àwa bí Ọlọ́run pé ààwẹ̀ ọdún yìí, Ọlọ́run má ṣe ní àgbàmọ̀ fún wa láyé. Ọlọ́run má jẹ́ kó jẹ́ kan tó kù tá a gbà fún wa láyé. Ọlọ́run má jẹ́ ó jẹ́ wòyí Ramadan tó ń bọ̀. Ọlọ́run má jẹ́ kí wọ́n fi kùrìsíyù, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi ránṣẹ́ sí wa. Náà lónìí, gẹ́gẹ́ bí a ti ṣe ń bọ̀ tẹ́lẹ̀, a ti bẹ̀rẹ̀ látànà wípé à ń sọ̀rọ̀ lórí itikaf àti òru Lailatul Qadr, òru tí Ọlọ́run ti ń yí kádàrá padà, òru tọ́lọ́run ròyìn rẹ̀ nínú Quran wípé ó ju ẹgbẹ̀rún oṣù lọ. Òru ẹyọ kan ó sì ju ẹgbẹ̀rún oṣù lọ. Ẹni tọ́lọ́run bá wá ní kó bá òrùjọ́ yìí, tásìkò yẹn dé gangan, tó jẹ́ pé lásìkò yẹn tọ́lọ́run sọ Quran kalẹ̀, tó bá Muslim lórí ìbádà lásìkò yẹn tí kìí ṣojú oorun, tọ̀hún mà kú oríire o. Then táàyè tá a wà bá qualify káwọn màláìkà wá bá wa ń bẹ̀, tí kìí ṣe pé inú ilé àwọn tá a ti kà sẹ́yìn, tí ò sí ère, tí ò sí fọ́tò, tí kò sì sí wọ́n ń sin ajá àtàwọn nǹkan míì. Bọ́lọ́run bá kádàrá káwọn màláìkà wọlé wa, àkú oríire. Àwa mọjọ́ tó jẹ́, ṣùgbọ́n ìkan tó ti òru kan ti lọ́nú ẹ̀ báyìí, òru 20 sóru 21, ìyẹn ni pé òru 20/21 tí í ṣe òru tá a mú lọ yìí, sàárì tá a jẹ lọ yìí.
Lára àwọn òru tánà sàṣálá ní ká wá Lailatul Qadri sí ni. Ìmíì tún máa wáyé lọ́túnla tí ń ṣe 23, 25, 27 àti 29. Àwọn òru yìí ni àwọn òru tó jẹ́ pé a máa wá Lailatul Qadri sí. Àmọ́ gbogbo ẹ̀ lànà sàṣálá máa ń fi wá Lailatul Qadri. Ìjọ mẹ́wàá àgbẹ̀yìn lòun máa ń lò kó lè rọ̀ wá lọ́rùn, lè sọ fún wa pé àwọn ọjọ́ tí ò ṣe é pín. Ta ni wàá mọ̀ bóyá táwẹ̀ bá di 10 lọ́dọ̀ tiwa láyé, bóyá ó ti di 11 lọ́dọ̀ Ọlọ́run. Ó pọ́sibù kóṣù tí yọ káwa má rí. Torí ẹ̀ ló jẹ́ pé ògbójọ́ mẹ́wẹ̀ẹ̀wá náà ló dáa ká fi wá. A ní gbára wa lásìkò púpọ̀. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan tí orúkọ wọn jẹ́ Ṣóyọyè láti ìlú òyìnbó. Ẹyin rẹpẹtẹ ni wọ́n tún kó ránṣẹ́ sí wa lónìí. Àwọn náà rí wa, wọ́n mọ́ wa lójú. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yorùbá ní ẹni tó rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn kan ni ò mọ ibi tí a wà. Wọ́n láwọn fi ṣèrántí ìyá àti bàbá àwọn, Alhaji àti Alhaja Jamiu Ṣóyọyè àti Alhaja Musliat Ṣóyọyè. Wọ́n láwọn fi ṣèrántí àwọn méjèèjì. Ẹ̀yin aráalé àtàwa tá a wà ní stúdíò, ẹ jẹ́ á jọ panupọ̀ ká jọ ṣe kùrùsíyù kọ̀ọ̀kan fún àwọn ìyá àti bàbá yìí. Ọmọ rẹ̀ tí ó gbẹ̀yìn òbí, òun náà ní kọ́ ló ń ṣe wá. Lára àwọn àdúrà tọ́lọ́run máa ń gbà, òun náà ni àdúrà tọmọ bá ṣe fún òbí ẹ̀ lẹ́yìn tí wọ́n ti papòdà. Kí kùrìsíyù máa jẹ́ sádàkátù jàríà fún wọn nù sáré. Ẹ jẹ́ á jọ panupọ̀ ká jọ ṣe àdúrà yẹn. Àdúrà yẹn kó máa jẹ́ sàrà fún wọn. Kì í ṣe sádàkátù jàríà, àmọ́ kó máa jẹ́ sàrà fún wọn nínú sàárè ń bẹ̀. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khusuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ard. Man zallazi yashfa'u indahu illa bi iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal ard. Wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Ẹ̀yin tẹ́ bá mi kà nílé, ẹ̀yin mo dúpẹ́ lọ́dọ̀ yín. Gbogbo bá ṣe wá ká yìí, Ọlọ́run bá fi ṣe sàrà fún àtìyá àti bàbá Muhammad Jami àti ìyá wa Musliat Ṣóyọyè nínú sàárè. Ọlọ́run bá ṣàforíjì fún wọn. Ẹ̀yin rẹpẹtẹ odindi 50 crates òní wọ́n kó ránṣẹ́ sí wa láàárọ̀ yìí. Wọ́n ti gbé dé bíbà àti gbà á. Ọlọ́run má ṣàforíjì fún wọn. Ẹ̀yin fúnra yín náà lóyìnbó tẹ́ wà, Ọlọ́run jẹ́ kéré òkè délé. Ọlọ́run má ṣe yín ní ẹni tí wọ́n máa fòkú ẹ̀ sínú páálí tí wọ́n fi ránṣẹ́ sí wa. Ẹsẹ̀ yín tẹ́ fi dọ́hùn, òun náà lẹ́fìrìn wọ Nàìjíríà láyọ̀ àtàlàfíà. Bẹ́ẹ̀ tí máa wá lọ máa bọ̀ máa lọ máa bọ̀, Ọlọ́run má ṣàṣe rọrùn fún yín. Kájọ panupọ̀ ká ṣe sájà fún wọn. Bismillahir Rahmanir Rahim. Iza jaa nasrullahi wal fath wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwajan fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Tó láàárọ̀ yìí, a ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo wa kí oníkálukú wa ẹ jẹ́ kí a máa pè wọlé. Tá a bá fẹ́ pè báyìí nísìn, àti free. Kó tó di pé a máa gbà pé, ẹ jẹ́ kí a jẹ́ kó tún yé wa pé gbogbo àwa tí a ní ẹ̀bùn lọ́wọ́ wa láti ọ̀sẹ̀ kejì, látọ̀sẹ̀ kẹta tá a ti bẹ̀rẹ̀, ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ẹ gbàgbé ẹ̀. Ẹni bá lẹ́bùn lọ́wọ́ wa lẹ́sẹ̀ kìíní tó jẹ́ gbàrà tá a bẹ̀rẹ̀ lòun náà ti gbẹ̀bùn. Tí ò tí wàá gbẹ̀bùn ẹ̀ kó má wulẹ̀ wá mọ́, a ti dá padà sínú ẹ̀bùn.
A jẹ́ pé onítọ̀hún ò kò nídìí ẹ̀bùn yẹn ni. Ẹsẹ̀ kejì náà the same thing. Ẹ̀yin tí ọ̀sẹ̀ kẹrin la wà ìdààmú lọ yìí, ẹ̀yin tí ẹ ti gbẹ̀bùn, ẹ wá gba ẹ̀bùn yín lọ́wọ́ wa. Ẹ máa bọ̀ kẹ́ wá gba ẹ̀bùn yín ní ọwọ́ wa. Tí ẹ bá wá gbà á, á kó ẹ̀bùn náà sínú ilé o. Bọ̀dà sójà, ẹ̀yin tó ní láàárọ̀ yìí, sàlámù aleikum.
Sàlámù.
Wa aleykum salam tarakat.
Alaikum.
Wa aleykum salam.
Alaikum sà.
Wa aleykum salam, à ń dá yín lóhùn o. Mo rò pé gbẹ̀bùn lánàá ni.
Orúkọ mi l'Adédèjì Akeem Adéwálé.
Mo rò pé ẹgbẹ̀bùn lánàá ni.
Ẹ mo ti ń bọ̀ wá sà.
Ẹ tẹ bá ti ń bọ̀, ẹ máa bọ̀.
Ẹ mo gbẹ̀bù lánàá, mo ti ń bọ̀ wá gbà sà.
Ẹ máa bọ̀, ẹ má wàá jẹ́ kó pẹ́ o.
Ẹ pátọ̀fà mo ti ń bọ̀ wá lẹ́jìn ni.
Ẹ máa bọ̀, máa bọ̀, máa retí yín.
Mo fẹ́ dáhùn question ní sà.
Ẹ má tún dáhùn question, ẹ sì wá gbà tẹ́ kọ́ gbà náà. Now, ẹ̀yin tí ẹ gbẹ̀bùn, ẹ máa bọ̀ kí ẹ wá gba ẹ̀bùn yín. Láì jẹ́ bẹ́ẹ̀, á kó ẹ̀bùn yẹn padà. Tọ́sẹ̀ yìí bá fi jálẹ̀, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo ẹ̀bùn tó wà lọ́dọ̀ wa pátá la máa kó padà sínú ẹ̀bùn. Àá dẹ̀ fún àwọn èèyàn, make sure pa fún gbogbo àwọn èèyàn tán ní next week. Gbogbo ẹ̀ pátápátá la máa dá padà sínú ẹ̀bùn wa. Ẹni tí ò bá ti wá gbẹ̀bùn ẹ̀ ní week yìí, àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ gbẹ̀bùn next week nìkan la máa fún lẹ́bùn next week, inshallah. Kọ́lọ́ṣọ́ wa di ọ̀sẹ̀ tó ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gbẹ̀bùn yín, ẹ wá gbà lọ́sẹ̀ yìí. Èní sì ní Wednesday, Thursday sì wà ń bẹ̀, Friday wà ń bẹ̀, Saturday wà ń bẹ̀. Ọjọ́ mẹ́ta lẹ sì ní láti wá fi gbẹ̀bùn yín. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ní kò sí ń bẹ̀ o. Mi ò mọ ibi tí ẹ wà ní, ìyẹn ò sí ń bẹ̀ o. Bẹ́ẹ̀ bá ti wọ mọ́tò láti ibikíbi, tẹ́ bá dé Abẹ́òkúta, bá dẹ̀ jẹ́ Abẹ́òkúta lẹ́yìn náà wà, ẹ wọ mọ́tò Kéńtà Ìdíàbà Estate. Kéńtà Ìdíàbà Estate, kì í ṣe Kéńtà Olókùúta o, kì í ṣe Ìdíàbà Olókùúta, Kéńtà Ìdíàbà Estate. Hello.
Hello, sir.
Salamu alaikum.
Hello.
Salamu alaikum.
Hello, sir. Aleykum salam, sir. Ẹ sir.
Ta lẹni tó ń sọ fún yín pé kẹfì síbì kan yẹn?
Salamu alaikum, sir.
Wa alaikum salam. Ta ni ń sọ fún yín kẹfì sí speaker?
Láti Kọ̀tún ni, sir.
Ṣé brọ́dà tó pè mí lẹ́ẹ̀kan náà ló tún ní kẹ́ pè yìí?
Láti Kọ̀tún Rárá o, mi ò pè rárá o, mi ò tí ì pè lé ni o.
Ìjọ́ wo lẹ ti pè last?
Hello, sir.
Ìjọ́ wo lẹ ti pè last? Ṣẹ́ẹ̀dẹ̀ tí wàá gbẹ̀bùn yín?
Àwọn ò tí ẹ̀ tí àti béèrè ẹ̀ tí béèrè lọ wa. Ìjẹta ta kò padà court. Àníjẹrin jọ sáà ta pè láti tó court.
Kí lorúkọ yín?
Mudasiru Abdulgani láti Kọ̀tún l'Ékòó.
Ẹ̀yin èèyàn, check Mudasiru Abdulgani. Channel wo lẹ fi ń wò wá, fi Facebook ní àbí YouTube?
Orí YouTube láti wẹ̀ bọ̀ fún WhatsApp number la fi pè yín. Nọ́mbà yẹn, fóònù ẹ̀kọ́ náà la ń lò. À ń wò yín lórí YouTube ni, bọ̀ WhatsApp number la fi pè yín.
Ìyẹn ṣé ẹ ti subscribe fún wa lórí YouTube?
Sir?
Ṣé ẹ ti subscribe fún wa lórí YouTube?
Bẹ́ẹ̀, láti subscribe, sir.
Kí lorúkọ Kí lorúkọ tẹ́ fi subscribe?
Lórí YouTube. Mariam Abdulgani.
Ẹ̀yin kọ́ nìyẹn, Mariam nìkan ló láǹfààní. Ẹ̀yin òkè àbí obìnrin ọkùnrin jẹ́ Mariam ni?
No, fóònù ajá mi. Fóònù tèmi ti ní screen ẹ̀.
Ẹ wo Mariam Abdulgani. Ó yá, ó yá, ó yá. Ah, kí ló ń ṣe landline? Mo rò pé nọ́mbà bá ṣe ṣe ìlà gbadé tó jẹ́ WhatsApp nìkan ló ń lọ. Landline náà wà ní títàn o.
Ta ló ń sọ̀rọ̀ o?
Ẹ sọ.
Ẹ ra sà, láti ibo? Kí lorúkọ yín?
Muyideen orúkọ mi.
Ẹ́?
Muyideen orúkọ mi.
Muyideen kí ni?
Muyideen Adébí.
Ok, kí lẹ fẹ́?
À ń gbọ́ ètò yín ni o.
Ok.
A fẹ́ dá sétò ni o.
Ok, láti ibo lẹ ti ń pè wá?
À ń pè láti Oǹdó.
Láti?
Láti Ọ̀rẹ́ lóńdó.
Láti Oǹdó.
Bẹ́ẹ̀ ni, Ọ̀rẹ́ lóńdó.
Ọ̀rẹ́. Ẹ̀bùn yín tẹ́ gbàṣẹ́ ti wá gbà á?
Àmì ìdí Ìjẹ̀bú lọ́dún.
Ẹ tí gbẹ̀bùn lọ́dọ̀ wa?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí statement "mi ò jẹ̀bùn, mi ò jẹ̀bùn" yẹn, mi ò like káwọn èèyàn máa sọ àta tẹ́tẹ́. Ẹni bá ta tẹ́tẹ́ ló ń jẹ̀bùn. Ẹ tí gbẹ̀bùn, à ń fún yàn lẹ́bùn ni, àta tẹ́tẹ́. Tẹ́ bá ti dáhùn béèrè tẹ́ ẹ ti gbà á, fún yín lẹ́bùn. Àbẹ́lò lẹ fi ta tẹ́tẹ́? Tẹ́tẹ́ èlò lẹ ta?
Mo fẹ́ dáhùn béèrè.
Ẹ so àjẹ ẹgbẹ ẹ tí jẹ̀bùn, ẹ má máa sọ ẹ tí jẹ̀bùn. Ẹ sọ pé ẹ tí pè wọlé kẹ́ ẹ gbẹ̀bùn.
Mi ì tí pè wọlé rí.
Tí ike tí mo fẹ́ gbọ́ nìyẹn. Now, kí lorúkọ yín full báyìí?
Adégbílé Muyideen.
Adégbílé Muyideen.
Muyideen Adébáyọ̀.
Adébáyọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Láti Oǹdó àbí láti Ọ̀rẹ́?
Láti Ọ̀rẹ́.
Náà, kí lẹ fi ń wò wá, Facebook àbí YouTube?
Facebook ni sà.
Lẹ fi ń wò wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ ti wá follow wá ń bẹ̀?
Ẹ mo ti follow yín. Follow.
Ok, ṣé kí ni Facebook account yín?
Adégbílé Muyideen Adébáyọ̀.
Ok, ẹ bá mi wò ó. Now, ìbéèrè àkọ́kọ́ ni.
Ok sà.
Wọ́n ní tí a bá wà ní itikaf,
Bẹ́ẹ̀ ni.
kí làwọn nǹkan tó lè bá itikaf wa jẹ́?
Tó lè ba ìtìkáàfù wa jẹ́.
Lọ́kùnrin àti lóbìnrin.
Àwọn nǹkan tó lè ba ìtìkáàfù jẹ́ ni pé ká máa wo ìwòkuwò. Látara ìwòkuwò tá a bá ń ó lè mú kí ìtìkáàfù wa bàjẹ́.
Lára àròkúrò?
Bẹ́ẹ̀ ni.
Rárá, mi ò gbá wọlé.
A dẹ̀ tún gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn nǹkan tí a máa wò, àwọn ìwòkuwò.
Mi ò gbá wọlé. Ó di méjì, mi ò gbá wọlé. Bẹ́ẹ̀ni. Salamu alaikum. Salamu alaikum.
Hello, ẹ káàárọ̀ bàbá, ẹ káàárọ̀ sà.
Salamu alaikum.
Aleykum salaam sà, ẹ káàárọ̀ sà.
Ẹ ra sà o.
Yes sà, ẹ kú ètò sà o.
Yes sà.
Yes sà, ẹ kú ojúmọ́ sà.
Kí lorúkọ yín, láti bo?
Orúkọ mi Adémọ́lá Ọlárẹ̀wájú láti Èkó.
Ẹ ní Muslim name ni?
Mi kì í ṣe Muslim sà, àwọn fans mi ni, àwọn àbọ̀ fans mi ni, mi kì í ṣe Muslim.
Ṣé wàá fẹ́ dáhùn béèrè ní abẹ́kàn fẹ́ kí wa?
Mo kà fẹ́ kí yín ni sà, pé ẹ kú ètò sà, pé ká kí yín ni sà.
Ọ̀dà.
Ẹ ṣe gan sà, ẹ ká kí yín fún ètò ni.
Ẹ ṣé gan, adúpẹ́ o, jazakumullahu khair. Now, salamu alaikum.
Àti pé bàbá, ẹ má bínú, àmọ́ ìpè ẹ wà lórí live show. Bí a tẹ́ bá ti ń ṣe program títí wa, ṣé ó yẹ ká lè máa ní ìpínlẹ̀ àti máa pè wọlé o, tá a bá ti ń ṣe Yorùbá Nation? Ẹ jọ̀ọ́ má bínú.
A prepare, a ti ń prepare fún pé báwo la ṣe lè ṣe, torí a rí pé àwọn èèyàn fẹ́ pè wọlé gan. Ẹ má worry, à ṣètò yẹn. Ó lè jẹ́ kílẹ̀ tó ṣú lé ní pàápàá, a máa announce.
Ok sà, yes sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣé, ok. Salamu alaikum.
Salamu alaikum sir.
Wa alaikum salam tarakat.
Salamu alaikum sir.
Wa alaikum salam tarakat.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ o.
Yes, sir, ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Yes, sir.
Kí lorúkọ yín láti bo o?
Abdulrasheed Ramat ló sọ̀rọ̀, sir.
Abdulrasheed Ramat. Ah.
Yes, sir.
Ìjọ ò lẹ ṣe wà gbẹ̀bùn lọ́dọ̀ wa ná?
Sir?
Kò tí pẹ́ tẹ́ wá gbẹ̀bùn lọ́dọ̀ wa.
No, mi ò wá sọ́dọ̀ yín o.
Ah.
Ok, mo wá ọmọ mi ni mo wá fún gbà yẹn.
Ọmọ yín wo?
Olùsọ̀sùn Fatima tí mo wá fún gbà yẹn.
Mo ṣá mọ̀ pé orúkọ yìí mo ti gbọ́ rí tó ti wá gbẹ̀bùn lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni, ọmọ mi ni mo wá fún, mo dẹ̀ pé lánàá gan sẹ̀.
Ok, kí lẹ wá gbà lánàá?
Ah, ẹni mi ìgbà kankan lánàá.
Ok, ẹ tún wá fẹ́ gba nǹkan kan lénìí.
Ẹ mo dẹ̀ tá à ń pẹ́ tẹ̀ ọkọ̀ lánàá, ìkejì yẹn ni mi ò rántí lánàá.
Ẹ gbà ní, kì í ṣe pé bóyá àfún yín lẹ́bùn nígbà tẹ́ ẹ gbà á.
Ná?
Mo ní ẹ gbà ní sẹ́tẹ́ bá gbà ní a fún yín, torí pé ẹ gbà ní bẹ́ẹ̀ ni. Ṣé tún wá fẹ́ dáhùn lénìí again?
Ah, mo fẹ́ try yín.
Facebook lẹ ti ń wò wá bí YouTube?
Ṣé YouTube?
YouTube ní. Ṣé ẹ ti subscribe fún wa?
Bẹ́ẹ̀ni sà.
Kí ló orúkọ tẹ́ fi subscribe?
Orúkọ yìí náà ni Saramat Abdulrasheed.
Ìbéèrè yín, ṣé ẹ ti ready?
Yes sir.
Tẹ́ bá gba gbogbo eléyìí lénìí, á fún yín lẹ́bùn yín, bẹ̀tẹ́ ẹ bá ti gbà, kò sẹ́bùn o.
Ah, ó dà sà.
Now, ìbéèrè àkọ́kọ́.
Yes sir.
Wọ́n ní kí ni àwọn nǹkan tó ba itikaf jẹ́ lọ́kùnrin lóbìnrin?
Tó bá yìí ti ká jẹ́. Mo ń gbọ́ ẹni.
Ọkùnrin àtobìnrin, kí ló ba itikaf jẹ́ tá a bá wà ní itikaf?
Bàbá wà ní ìtìká.
Ṣé ẹ mọ nǹkan tó ń pè ní itikaf ṣá?
Mo mọ nǹkan tó ń pè ní ìtìká táwọn bá ti fẹ́ parí tó máa ń wọ tó máa lọ ṣe ní mọ́ọ̀sì yẹn.
Ah, so. Bẹ́ẹ̀ni.
Òkè wọ́n ní kí ló bàjẹ́?
Bẹ́ẹ̀ni.
Làlúrí.
Làlúrí.
Yes sir.
Ọ̀yá ya ya, ẹ sọ̀rọ̀, ẹ tí ì sọ̀rọ̀ o, ìtẹ́ ìsọ yẹn ò sáré o.
Ẹ níbi pé tí èèyàn bá wà níbẹ̀, bóyá kí èèyàn máa lọ kó máa bọ̀.
Ó dé ní kó máa lọ kó máa bọ̀ nbo níbo?
Kí nǹkan máa ṣe ẹni tó ní fámìlì ẹ̀ pé kò sí ẹ̀sọ́ kí kò balẹ̀ ńbẹ̀.
Ẹ ṣe gbé ẹ ṣe ẹ máa gbọ́, ẹ ṣe gbé fóònù sẹ́ni fẹ́ni tó ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn kí yẹn kúkú dáhùn.
Tó bẹ́ẹ̀ tó ní mò ń sọ̀rọ̀ sà.
Rárá, mi
Mo tẹ́mi ò bá balẹ̀ ló wà pé tí bóyá nǹkan ṣe fámìlì ẹ̀ lé tó máa máa lọ tó máa máa bọ̀.
ńgbà tétí mi ò di. Lọ síbo?
Ṣé ó máa máa lọ síbi tó ti ń ṣe ní tìka, ó tún máa máa jáde, á tún máa lọ àtẹ́ǹdì sí ẹnu oko wà concentrate pẹ̀lú nǹkan tó ń ṣe.
Nǹkan míì nígboro ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ gbọ́ ni ó de ní.
Ná?
Kéèyàn máa lọ kó máa jáde lọ jáde bọ̀ jáde lọ jáde bọ̀, kó má concentrate.
Bẹ́ẹ̀ ni, tẹ́mi ẹ̀ ò balẹ̀ síbi tó wà.
Mo gbà yẹn wọlé, ó de ní. Yes.
Ó dé.
Ẹ̀yin tẹ́ wà ní tìkàfẹ́ máa gbọ́ o, n tó bá tìkàfù yín jẹ́ náà sọ yìí o, mò ń gbọ́ jàre. Kílẹ̀ lẹ́ẹ̀kejì?
Ẹlẹ́kejì. Ah.
Ó le.
Tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, ó bàjẹ́ fóbìnrin.
Ó ti wà ní tìkàfù ní nǹkan oṣù ẹ̀ bá dé, ìtìkàfù ẹ̀ ti bàjẹ́ nìyẹn, kó rọra kẹ́rù ẹ̀ kó máa lọ lé.
Bẹ́ẹ̀ ó máa bọ̀ wálé bẹ́ẹ̀.
Ó ti di méjì.
Ó di méjì. Fún ọkùnrin.
Àtọkùnrin àtobìnrin.
Bóyá tí ẹ̀mí ọkùnrin ò pé bó rò nǹkan tí ó yẹ kó máa rò ní táìmù yẹn tó di pé nǹkan tí ó yẹ kó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lára ẹ̀ náà.
Madam, tẹ́ bá ti fún mi lẹ́yọ kan sí tó correct, máa gbà wọlé pẹ̀ ti gbà yẹn, máa béèrè question mi.
Yes, sir.
But méjì lẹ ti dáhùn.
Ah, ẹlẹ́kẹta yẹn ò correct.
Kò correct. Ẹ kàn ń rorí sọ gbóhùn tẹ́ ẹ̀ ń sọ ni, kò dá yín lójú rárá.
Mo rárá, mo mọ méjèèjì yẹn o. Ẹlẹ́kẹta yẹn ò tiẹ̀ wá.
Mo máa gbé call àwọn míì o.
Ah, ok.
Ok, ẹ ṣé o.
Ẹlẹ́kẹta mi ò.
Salamu alaikum.
Wa alaikum salam.
Náà, kí lorúkọ yín?
Abdullahi Qasim Abdullahi láti Èjìgbò.
Láti?
Látọ̀sún.
Ọ̀ṣun níbo?
Láti Ọ̀ṣun Ìjàdó.
Mo ló ń jẹ́ Jàdó?
Ìjàdó ní sáìdì.
Ní Ṣakí?
Bẹ́ẹ̀ni.
Ṣakí àbí?
Ọ̀ṣun State.
Ẹ ṣe bí ní Ṣakí?
Kéde Ṣakí o, Ọ̀ṣun State.
Ṣé Ṣakí ò kì í ṣọ̀ṣun ni? Ṣọ̀ṣun State kọ́ ní Ṣakí wà ní?
Ṣe.
Ẹ́?
Ọ̀ṣun State ní Ṣakí wà.
Ok, Ọ̀yọ́ State ló wà.
Bẹ́ẹ̀ni.
Ok. Mo wá ń gbọ́ ti yín, ẹ ní pé kí ni? Kí lẹ porúkọ yín full?
Ọ̀ṣun State Èjìgbò. Orúkọ mi ní Abdullahi Qasim.
Ṣé ẹ ti wá gbẹ̀bùn yín tẹ́ gbà ń bí?
A ti gbẹ̀bùn tẹ́lẹ̀.
Ẹ ti gbẹ̀bùn tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wá pè wọlé rí náà, kí ló dé tẹ́ gbẹ̀bùn gbà yẹn? Ṣé ẹ gbà béèrè wá gbà yẹn ni?
Ẹ a ti pè wọlé, ẹ píkẹ̀.
Ok. Ṣùgbọ́n láti Èjìgbò yìí wọ́n ti pè wọlé bẹ̀ dáadáa. Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Facebook láti wò yìí.
Kí lorúkọ tẹ́ lò Facebook? Ṣé ti follow wa?
Bẹ́ẹ̀ni, Zainul Abidin.
Ok, ah, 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 ẹ ti pè wọlé rí sẹ́.
Ẹ píkẹ̀, a pè wọlé, ẹ píkẹ̀.
Àfà, èmi pẹ̀lú Zainul Abidin ti sọ̀rọ̀ rí. Tẹ́ ẹ ti sọ fún mi pé Zainul Abidin ni.
Àwọn mẹ́sẹ̀gì yín ni.
Rárá, rárá. Ẹ ti bá mi sọ̀rọ̀. Ìyẹn kọ́, ẹ má worry, ẹ fi yẹn lẹ̀. Question tó wà nílẹ̀ ni pé, ṣé ẹ ń gbọ́ mi?
Náà à ń gbọ́.
Question tó wà nílẹ̀ ni wípé kí làwọn nǹkan tó ba itikaf jẹ́ téèyàn bá wà ní itikaf?
Àwọn kan tí ń
Ẹ kàn fún mi bíi mẹ́ta fọkùnrin àtobìnrin papọ̀. Ẹ kàn fún mi mẹ́ta nǹkan tó lè ba itikaf jẹ́.
Tó lè ba itikaf jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kíyàn jáde kúrò nínú mọ́ṣáláṣí padà, kíyàn jáde lọ gbowó.
Kéèyàn kàn jáde lẹ́ẹ̀kan péré kó dẹ̀ dán ìgboro kó dẹ̀ padà. Itikaf ẹ̀ ti bàjẹ́.
Kó jáde lọ síbi tó jìnnà.
Rárá. Lẹ́ẹ̀kan ṣo kó dẹ̀ padà. Ṣé kó jáde lẹ́ẹ̀kan ṣo kó dẹ̀ padà?
Mi gbọ́ tẹ́ wí sà.
Kó jáde lẹ́ẹ̀kan ṣo kó dẹ̀ padà.
Sọ́lá kó jáde kúrò nínú mọ́ṣáláṣí pátápátá.
Àáfàá ẹ̀ gbà á. Àwọn tó wá ń lọ bí iṣẹ́ ńkọ́? Islam gbà wọ́n láàyè kán lọ bí iṣẹ́ wọn kán dẹ̀ padà sídìí.
Àní mo sọ ni pé kó yàn jáde pátápátá kó mọ́ wà síbẹ̀ mọ́ nígbà méjì bàjẹ́.
Òkè kéèyàn jáde kó má wà bẹ́ẹ̀ mọ́. Náà mi ti kàfọ́ ẹ̀ ti já ìhun mo gbà yẹn wọlé ẹ gbà á.
Náà kíyàn ní ìbáṣepọ̀ láàrin ọkàn tó fi.
Tó possible kéèyàn ní ìbáṣepọ̀ mọ́sálásí ni. Àfa alá.
Bẹ́ẹ̀ni, ó possible.
Mi ò gbà, mi ò gbà gbọ́, mi ò gbà. Ẹnu orísọ yẹn ni mi ò gbà. Mi ò gbà.
Náà.
Mi ò gbà sẹ́. Mi ì fẹ́ waste time lọ́dọ̀ ẹnìkan ṣo, àfà ẹ̀ ń waste time mi o.
Mi gbọ́ tẹ́ wí sà.
Salamu alaikum. Wa alaikum salam.
Ẹ̀rọ ọ̀la.
Ẹ̀rọ o.
Naam, Rufai Abdulbaki ló ń sọ̀rọ̀ sà láti Ayétòrò sà.
Kí lẹ pè é?
Rufai Abdulbaki.
Rufai Abdulbaki láti, ẹ bá mi check orúkọ yẹn. Àfà, ẹ check orúkọ Rufai Abdulbaki fún mi látàyé tòrò. Ẹ̀bùn tẹ́ ẹ gbà, ṣé ti wá gbà á?
Ah, mi ò gba question kẹta lọ́jọ́ yẹn sà, kí ọ̀rẹ́ ṣe fún mi lẹ́bùn sà, mi ò gba question.
Mélòó lẹ ti gbà? Ẹ̀bùn mélòó lẹ ti gbà tẹ́lẹ̀?
Mi ò tí gbẹ̀bùn ìbọn, mo ti pè é lẹ́ẹ̀mejì tí mi ò gbà.
Tẹ́ ẹ gbẹ̀bùn rárá. Student ni yín àbí?
Kí lẹ sọ sà?
Student ni yín?
Bẹ́ẹ̀ ni sà, student ni mí sà.
Àwọn máa ṣe o. Ó wá yẹ kẹ́ ẹ ti gbẹ̀bùn. School bo lẹ ń lọ?
Greatest housewife. Bóyá ẹ fi fóònù yín yẹn sí speaker ni, mò ń gbóhùn ara mi bẹ̀ tó dẹ̀ affect mi.
Ókè, bí a ti mi ò fẹ́ jẹ́ kí mi máa gbọ́ dáadáa ni mo ti gbé fún ẹ̀sìn ká fẹ́.
Now, ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ sá, bẹ́ẹ̀ sá, mo ń gbọ́ dáadáa báyìí sá.
Now. Ìbéèrè àkọ́kọ́ ni, ṣé ẹ ti follow wa lórí Facebook àbí YouTube? Ibo lẹ ti ń wò wá?
Bẹ́ẹ̀ sá. Àmọ́ mo fẹ́ kẹ́ kúrò lórí Facebook, mo wọ́n lórí Facebook tẹ́lẹ̀.
Ṣé ẹ ti wá follow wa? Kí ló orúkọ tẹ́ follow wa?
Bẹ́ẹ̀ sá. Ìfáyà àdùbátí náà mo follow yín sá lórí Facebook.
Ìbéèrè tó wà nílẹ̀ tá à ń jalè lórí báyìí, kí làwọn nǹkan tó bá itikaf jẹ́ téèyàn bá wà ní itikaf?
Àwọn nǹkan tó bá itikaf jẹ́.
Ẹ kàn dárúkọ mẹ́ta fún mi, ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin, tó bàjẹ́.
Alákọ̀ọ́kọ́ náà ni pé kí ọkọ̀ dédé jáde ní itikaf láì ṣe pé yàn pàtàkì kan tí ó gbéyàn like tí nǹkan tó ṣàwọn very very important tó gbéyàn kúrò bẹ́ẹ̀ ní itikaf ní alákọ̀ọ́kọ́ sà.
Ó de ní.
Hello, ṣé ń gbọ́ mi sà?
Ó de níṣẹ́.
So ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé bí a kíyàn kọ́ mọ̀ọ́mọ̀ tó sọ pé òun fẹ́ bí a itikaf, bí wọ́n bá fẹ́ ṣe itikaf fún mọ́sálásí náà tó fẹ́ ṣe itikaf tó bá ti ṣe mọ́sálásí jùmọ̀, irú ẹni bẹ́ẹ̀ yẹn kò tí ì ṣe itikaf. Mọ́sálásí jùmọ̀ náà ní gbọ́dọ̀ jẹ́ pé mọ́sálásí tó bá ti fẹ́ ṣe.
Mi ò gbá wọlé, mi ò gbá.
Sà.
Mi ò gbá wọlé sẹ́.
Ẹ gbà yẹn wọlé sà.
Mi ò gbá.
Ok, ẹ ìtòsí lè bá itikaf èèyàn jẹ́ òun náà ni pé téèyàn bá wà nínú itikaf yẹn, kéèyàn rí.
Kéèyàn rí kí ni?
Kéèyàn rí ìwòwò.
Kéèyàn rí òhò.
Bẹ́ẹ̀ ni sà. Irú kó like kéèyàn máa ro ìròkúrò, kéèyàn máa ro ìròkúrò bí a ti pé òun rí àwòrán rẹ̀ tó lè lajú lẹ̀.
Mi ò gbá wọlé.
Ẹ ìgbà yẹn náà wọlé sà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ sẹ́yìn fún mi ní question mi sà, mi tó.
Yá, a ní àwọn tí wọ́n fẹ́ gba ẹ̀bùn, a ní wọn níbí tí wọ́n ti wá, tí wọ́n ti wà lórí ìjókòó. Ẹnìkan wá láti odindi Kogi State, láti odindi Kogi State. Ah, kódà ó yà mí lẹ́nu gan nígbà tí mo gbọ́ pé láti odindi Kogi State làwọn ti jí dé láàárọ̀ yìí. Wọ́n nìbàdàn làwọn sùn mọ́jú, wọ́n wá jí dé sí Abẹ́òkúta láàárọ̀ yìí. A dẹ̀ confirm wípé yes, it is true, láti Kogi náà ti wá. Ọ̀yá, ẹ bá gbé kámẹ́rà sí wọn. Salamu alaikum sir.
Wa alaikum salam.
Ní orúkọ yín?
Orúkọ mi ni Ibrahim Abdulhakeem.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Orúkọ mi ni Ibrahim Abdulhakeem.
Ibo lẹ ti dé láàárọ̀ yìí?
Láti Kogi State.
Kogi níbo ní Kogi?
Ní area Ọbàjànà níbi jẹ́ náà.
Ọbàjánà.
Bẹ́ẹ̀ni.
Náà kí làwọn nǹkan tó wá fún yín tó dà pé ẹlẹ́fẹ́ bọ́rẹ̀ yín náà kan náà gbàgbé?
Bẹ́ẹ̀ni.
Láti Kogi làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Ah, ah. Ó ga o. Ó yá, ẹ bá fún wọn láwọn ẹ̀bùn wọn kán fi wọn gbogbo lé o. Ẹ má ṣe ojú wọn o.
A ní rice.
Rice mélòó?
Lára àwọn rice mẹ́ta.
Mẹ́ta tí ó tó bẹ́ẹ̀.
Lára àwọn.
Ó tó bẹ́ẹ̀ kẹ́ gbà bẹ́ẹ̀.
Mineral náà wà lára ẹ̀.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni. Indomie pack náà wà níbẹ̀.
Indomie kọ́ nìyẹn, Mimi nìyẹn.
Ah, sorry, Mimi instant noodles Now, Mimi instant noodles náà wà níbẹ̀.
Indomie is a brand. Mimi instant noodles, yes.
Bẹ́ẹ̀ni, lára ẹ̀ náà ni a ní àwọn oyin.
Ẹ jẹ́ kó máa bá ẹ máa bá gbá wọn kìíní sókè kó máa ṣó wọn náà. Ah.
Now, lára àwọn a ní àwọn oyin.
Oyin, ẹ máa gbà lọ́wọ́ wọn bọ́n ṣe ń fi wọn yẹn, ẹ máa gbà kẹ́ máa kólẹ̀.
Oyin wà níbẹ̀.
Oyin tún wà ńbẹ̀. Oyin yẹn láti Katra Honey.
Now, Spices náà wà lára ẹ̀.
Ẹ tún ní Tauba spices. Ẹ tún ní Mímì.
Instant noodles wà níbẹ̀.
Kódà ẹ ní ẹyọ, ẹ tún ní pack.
Now,
Àwọn tó kéèyàn wọ mọ́tò wá.
Mineral náà wà lára
Ẹ tún ní bígì pack kan, ó tó kéèyàn wọ mọ́tò wá.
Lára ẹ̀ náà, àwọn aṣọ ọdún.
Aṣọ ọdún tún wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, oríṣi mẹ́ta ó wà níbẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún bá gbọ́ aró ògiri.
Aró ògiri.
Ó gbọ́.
Òun náà wà níbẹ̀.
Ó parí. Wọ́n tún ní pẹ̀tàn Sẹ̀mó àti mímì míì.
Sẹ̀mó. Bẹ́ẹ̀ni.
Ó yá.
Òun náà wà níbẹ̀.
Wọ́n tún lẹ̀ tún gbé epo.
Bákan náà, epo.
Àwà láì, ó tó kẹ́ ẹ wọ mọ́tò wa o.
Bẹ́ẹ̀ni.
Cash gift ńkọ́?
Now, ₦5,000.
Ẹ gba 5,000.
Bẹ́ẹ̀ni.
Mo bá yín fi 5,000 kún, inshallah.
Alhamdulillah.
Màá wá ẹyin nínú ẹyin tó fún wa yìí.
Now.
Ọmọ yín tẹ́ ẹ mú dání yẹn, à fún crate ẹyin kan.
Now.
Ẹ bá ń gbé crate ẹyin kan sí fún wọn.
Jazakumullahu khairan.
Báyà bẹ́ẹ̀ ṣe wá fẹ́ gbé ẹyin ìdé Kogi ni mi ò mọ̀ o.
Tọ́ àwọn bá ṣe dọ́gbọ́n.
Ẹ bá gbé crate ẹyin kan sí fún wọn.
Now.
Now, 5,000 náà gbà tẹ́lẹ̀ àbí?
A sọ di 10,000 inshallah. At least ìyẹn á ká owó mọ́tò yín padà.
Naam.
Ẹ bá wa kílé o. Ẹ bá wọn kó gbogbo ẹrù yìí balẹ̀ ìfẹ́ kò délé báyìí.
Ẹ ṣeun sir. Màá arrange ọmọ Musa wa.
Ó dà, Ọlọ́run á yọ́nú sí ọyá.
Naam. Naam.
Ẹ jẹ́ kẹ́lòmíì náà tún máa bọ̀ o.
Ẹ ṣeun sir.
Ẹ bá wọn kó gba ẹrù yẹn. Bẹ́ẹ̀ bá lè fẹ́ pélé ìdínkù kí yẹn ni òye mi o. Ráìsì mẹ́ta. Ah, well, ẹyin yẹn ṣá, ṣé kò ní fọ́dọ̀hùn? Ẹ jẹ́ bá wọn kó gba ẹrù yẹn. Ọ̀yá, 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 gbé kámẹ́rà sí i. Ah, wọ́n ti kó tán àbí? Ọ̀yá, ẹlòmíì. Naam. Ájì, asàlámù alaykum.
Wa alaikum salam.
Kí lórúkọ yín?
Abdulfatah.
Abdul.
Abdulfatah Rahman.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Abdulfatah Rahman.
Abdulfatai Rahman láti Tẹ̀pẹ́.
Láti Tẹ̀kọ́.
Yín lẹ́pẹ́ wọlé lánàá.
Bẹ́ẹ̀ni sà.
Masha Allah. Kí làwọn nǹkan tó wá fún yín? Ilẹ̀kùn o.
Wọ́n fún mi ní rice àti oyin méjì,
Wọ́n tún fún yín lóyún. Ee, agbàgbé kí àfáà yẹn kan dúpẹ́ lọ́wọ́ gbọ́n tó fún ọ lẹ́bùn. Wọ́n tún fún yín ní blender.
blender, bẹ́ẹ̀ni sà.
Wọ́n tún fún yín lépo.
Epo àti spice.
Àti spices.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún fún yín tíì. Míìkì wọ́n kọ́.
Bẹ́ẹ̀ni sà.
Míìkì náà wà ńbẹ̀.
Àti sẹ̀mó.
Wọ́n tún fún yín sẹ̀mó.
Bẹ́ẹ̀ni.
Aṣọ.
Bẹ́ẹ̀ni. Àti pálí instant noodles.
Kátọ̀n kan.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo àwọn nǹkan tẹ́ gbà yìí, oyin yẹn Katra Honey ló fún wa láti Èkó. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọlọ́run á túbọ̀ máa pèsè fún wọn sà.
Katra Honey. Ẹ dárúkọ wọn káyé gbọ́. Àṣojú tì yín ni.
Katra ọ̀nà Ọlọ́run á túbọ̀ máa pèsè fún wọn sà.
Àmì o.
Gbogbo ibi tí àwọn èso wọn wà, Ọlọ́run á jẹ́ kí wọ́n máa lálùbáríkà.
Àlámọ̀ àmì.
Ọlọ́run á jẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n di ọmọ àga wọn wò láwùjọ.
Àmì. Now, instant noodles àtàṣọ, màmá wa kan ló fún wa méjèèjì papọ̀. Alájà Mọ̀wó láti London, àwọn ni wọ́n fún wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Alájà Mọ̀wó láti London, Ọlọ́run á túbọ̀ máa pèsè fún wọn. Gbogbo nǹkan tó bá dáwọ́lé lórí, ó máa máa yọrí sí rere inshallah bi qudratillah.
Àlámọ̀ àmì. Àmì o. Ó yẹ ṣàdúrà fún BGI TV. Àwọn náà fún yín láwọn kan tó kù.
BGI TV náà, Ọlọ́run á túbọ̀ máa pèsè fún wọn.
Àlámọ̀ àmì.
Ọlọ́run á jẹ́ kí gbogbo àdáwọ́lé wọn kó yọrí sí rere.
Àmì yàrá àmì. Now, bismillah, ẹ máa lọ. Salamu alaikum.
Wàlẹ́ sàlá.
Ẹ tún pè padà ní.
Ẹ káàárọ̀. Mo tún pè padà ní.
Ẹ̀rẹ̀ tún pè padà ní. Kí ló tún ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbà béèrè.
Mo fẹ́ gbà bí mo fẹ́ dá ìbéèrè yín náà ni sà.
Àyíbẹ̀ ti ṣí lẹ́ẹ̀kan.
Mi ìmọ̀ pé máa sá mo ń ẹ̀ mọ̀ pé ẹ̀ ń béèrè lọ, mò ń fẹ́ máa sọ lọ́nà lẹ́ní sàlámà lẹ́kùn, mo kàn rí pé kíní yẹn kọ́.
Sàlámà lékún mí pé ẹ gbá ni. Sàlámà lékún mí pé ẹ gbá ni.
Àwọn fẹ́ máa sọ lọ ni.
Rárá o, ẹ gẹ́ tiẹ̀ dáadáa ni. Sàlámà lékún.
Nọ́mà sọ. Àwọn
Wa alaikum salam tarakat.
Naam.
Ta ni o?
Ọládòkun Farouk ni sà.
Ọládòkun Farouk.
Naam.
Ọládòkun Farouk.
Naam.
Láti bo?
Láti Ọ̀ṣun State.
Látọ̀ṣun.
Bẹ́ẹ̀ni sà.
Kì í ṣẹ̀yin lẹ pè tán sìn ni.
Ìṣe mi o.
Níbo lọ́ṣun?
Ní Òṣogbo sà.
Òṣogbo. Náà.
Bẹ́ẹ̀ni sà.
Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Facebook ni sà.
Facebook. Náà. Ṣé ti follow wa?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo ti follow yín.
Ìbéèrè tó wà ńlẹ̀ tẹ́yìn náà dé bá, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin máa gbà á tìyín náà torí mo ti rí pé ìdáhùn yìí ìdáhùn àfáà ni.
Ok. Ok.
Àwọn nǹkan mẹ́ta, ẹ dárúkọ nǹkan mẹ́ta tó lè bá itikaf jẹ́.
Kí ẹ̀ máa rìn káàkiri, number one.
Rìn káàkiri inú mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká jókòó sójú kan ni?
Kéèyàn jáde. No, no, kéèyàn jáde síta, kéèyàn máa rìn káàkiri.
Kéèyàn kàn jáde síta kó kàn máa rìn káàkiri kọ́ńpáàdì mọ́sálásí.
Gèsè kọ́ jáde síta, kọ́ máa rìn káàkiri lọ gbó. Kọ́ jáde kó máa sí láì sí pé bóyá kọ́kàn jáde kó máa sí. Láì sí pé bóyá lọ́wọ́ kankan dé bá pé kankan ọkàn jáde kó máa sí.
Ẹ̀yin mélòó lẹ́ ń ṣe conference call bẹ́ẹ̀ ná? Ẹ tó mélòó?
Èmi nìkan mo Mo wà níbẹ̀.
Ẹ̀yin nìkan? Astagfirullah, afa kúlù akuwala kánà moran sódódó náà tó bá kódà kòkòrò.
Àpọ̀ ń bìbọn, èmi nìkan mo ń sọ̀rọ̀.
Mo ṣáà ń gbóhùn àwọn èèyàn lábẹ́lẹ̀ ẹ̀dẹ̀ lẹ́yìn nìkan lẹ́wà ń bẹ̀.
Àmẹ́ àpọ̀ ń bìbọn, èmi nìkan mo ń sọ̀rọ̀.
Ok.
Naam. Ẹlẹ́ẹ̀kejì, idol.
Kí ló ń já idọ̀?
Ẹ̀jẹ̀ bímọ, menstruation period.
Ó di méjì.
Naam.
Tí n bá tún gbóhùn ẹni yẹn lábẹ́lẹ̀ wà lọ́ọ̀ máa pa fóònù yìí.
Naam, ẹlẹ́ẹ̀kẹta.
Tí n bá tún gbóhùn ẹni yẹn ní abẹ́lẹ̀, máa kọ̀ tẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta. Naam, ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní nifas.
Salamu alaikum.
Wa alaikum salam. Àṣẹ.
Làǹtà sheik.
Ẹ rárá.
Ta ló ń sọ̀rọ̀?
Ọlálékan Yusuf látọ̀yọ́.
Ọlá?
Ọlálékan Yusuf látọ̀yọ́.
Ọlálékan Yusuf láti Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Níbo lọ́yọ̀ọ́?
Ọ̀yọ́ Aláàfin.
Gangan?
Bẹ́ẹ̀ni sà.
Ah, ẹ̀yin lẹ múlé lọ́wọ́ de bàbá wa.
Ẹ jẹ lónìí, ẹ jẹ lónìí o.
Ẹ jẹ́ bàfà àkí àta tẹ́tẹ́ ń bì.
Àtọ́ ọ̀dà sà.
Ẹ jẹ́ gbẹ̀bùn lónìí lẹ́sọ̀.
Ẹ fèmí náà lẹ́bùn lónìí.
Ẹ jẹ́ gbẹ̀bùn lónìí.
Ẹ fèmí náà lẹ́bùn lónìí.
Mi ò ta tẹ́tẹ́, mi ò fẹ́ máa gbọ́ mo jẹ mo jẹ yẹn, mi ò fẹ́ máa gbọ́.
Ọlọ́run ní jẹ́ àtàtẹ́tẹ́ lónìí. Ó sọ wọ́n náà àwẹ̀.
Àmì o. Now, Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Bẹ́ẹ̀ni. Facebook ni mo ti wà pẹ̀lú yín tipẹ́tipẹ́.
Ti pẹ́ gan.
Ó ti pẹ́ gan.
Ẹ̀rọ lọ́n báyìí.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ lè dárúkọ fún wa nǹkan mẹ́ta tó ba itikaf jẹ́ tí wọ́n bá wà ní itikaf?
Tó bá ìtìkáf jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ sọ Yorùbá ìtìkáf yẹn, ẹ dákun.
Ẹ mọ̀ tó jẹ́ itikaf?
Ẹ dákun.
Mùsùlùmí sì ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbọ́ itikaf rí?
Ká kírun, ká ṣàdúrà.
Kódà ó dẹ̀ dùn mí pé mo ti gbé yín wọlé o.
Ẹ dákun, ẹ sọ, ẹ dákun.
Kò yẹ máa sọ eléyìí nínú national television o, pé ẹ gbọ́ nǹkan tó jẹ́ itikaf rí.
Ẹ dákun. Ìtìkáf.
Ọ̀dà tó ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ìkóraró nígbà tí àwẹ̀ bá ku 10, ìkóraró sí mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn tẹ̀tẹ̀ mọ́ tó jẹ́ itikaf lẹ́fẹ́ mọ́ tó bàjẹ́.
Ẹ̀ ń kírun.
Ẹ̀yìn lẹ́ẹ̀kírun. Salamu alaikum.
Ẹ dákun, béèrè lọ́wọ́ mi lọ́wọ́.
Mi ò gbọ́ rí láyé mi pé Muslim kan wà tó máa lóhun láì ṣọmọ kékeré kéèyàn lóhun ọmọ tó jẹ́ itikaf. Ah, mi ò gbọ́ rí o. First time tí màá gbọ́ rí rèé o. Asalaamu alaikum.
Wa alaikum salam, sir.
Ah, Ajia, ẹ mà ń lẹ̀.
Yes, sir.
Kí lorúkọ yín láti bo?
Mariam ló ń sọ̀rọ̀, sir.
Ẹ́ kí lẹ pè é?
Láti Ayétòrò. Mariam.
Ẹ máa wo orúkọ àwọn Ayétòrò yẹn o. Mariam kí ni?
Mariam Sulaiman.
Mariam Sulaiman. Ẹ ti pè tẹ́lẹ̀, ṣé ẹ ti wá gbẹ̀bùn yín?
Kí lẹ sọ, sir?
Mo lẹ́ẹ̀ ti pè tẹ́lẹ̀, ṣé ẹ ti wá gbẹ̀bùn yín?
Rárá sir, mi tí wá, sir. À ń ṣe exam lọ́wọ́ ní tó bá.
Ìgbà wo lẹ wá fẹ́ wá gbà? Ẹ̀ ń ṣe exam lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Ọjọ́ wo lẹ máa wá gbà á?
Ọ̀la àbí ọ̀túnla, sir, inshallah.
Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe torí pé tọ́sẹ̀ yìí bá fi jálẹ̀ tí ẹ bá wá gbà á máa kó padà sínú ẹ̀bùn ni o.
Okay, sir. A máa wá lọ́sẹ̀, inshallah.
Salamu alaikum. Ó dáa o, salamu alaikum. Ó dáa. Ẹ jẹ́ kí n sọ ánsà yẹn. Mo ní kẹ́ dárúkọ nǹkan mẹ́ta péré torí pé mo rí pé àwọn èèyàn ò gbẹ̀bùn. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn gbẹ̀bùn lénìí. Àwọn nǹkan tí ò le làwọn nǹkan tó bá itikaf jẹ́. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ yẹn ná?
Èmi nìkan náà ni mò ń sọ̀rọ̀ bí báyìí.
Ah, kò wá yọ pé yín nìkan.
Spíkà ló wà tẹ́lẹ̀ ní fi lè gbọ́ yín dáadáa, mo ti yọ kúrò spíkà.
Ok.
Kò wá yọ, kò yọ pẹ́yìn nìkan ni o.
Èmi nìkan ni mo ń sọ̀rọ̀.
Ok. Now, kí lorúkọ yín? Full name.
Bákàrí Saheed ni sà.
Ẹ́?
Bákàrí Saheed ló ń sọ̀rọ̀ sà.
Bakari Saheed.
Yes sir.
Ẹ ti pè wọlé tẹ́lẹ̀ àbí?
Rárá sà o, first time tí máa pè wọlé náà nìyẹn.
Ẹ first time kẹ̀. Mo ti gbọ́ Bakari Saheed rí láìmọye ìgbà.
Ah, rárá o.
Láti bo lẹ ti ń pè? Láti bo, láti bo?
Láti Ayétòrò ni sà.
Ayétòrò, Ogun State.
Bẹ́ẹ̀ ni sà, Ayétòrò yé wa.
Student ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ọlábísí Ọ̀nàbánjọ.
Bẹ́ẹ̀ ni sà.
Faculty of Agriculture.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́rí pé mo mọ̀ yín dáadáa.
Ah, èmi ò tí pè wọlé rí o. Ṣé ẹ lè wo rẹ́kọ̀dì yìí, kò sórúkọ mi bẹ́ẹ̀.
Greatest greatest Oswite.
Great.
Ẹ ṣeun jàre. Ah, ṣé toilet lẹ wà ní àbínú hall? Because echo wà ń bẹ̀.
No. Ok, bí òun jẹ́ mi, òun jẹ́ mi ló máa jẹ́ sà.
No, echo wà ń bẹ̀. Echo. Either bedroom, either bedroom or hall.
Echo.
Now,
Ah.
ṣé Facebook lẹ tí wò wá bí YouTube?
Facebook ni.
Ṣé ti wá follow wa?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lorúkọ tẹ́ fi follow wa?
Bákàrí Saheed náà ni, Bákàrí Saheed Ọlákúnlé.
Ìbéèrè tó wà nílẹ̀.
Now,
À ń béèrè pé kí ni àwọn nǹkan, ẹ dárúkọ nǹkan mẹ́ta náà, àwọn nǹkan tó bá itikaf jẹ́, tó jẹ́ téèyàn bá ṣe ní itikaf, itikaf ẹ̀ ti bàjẹ́.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, tí èèyàn bá kọ̀ jáde, dédé jáde nínú mosque láì jẹ́ pé bí ìdí kan pàtàkì kan ló mú jáde, tó dẹ̀ jáde kúrò ní mosque.
Lọ síbo?
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Tó jáde lọ sí compound mosque.
Ẹlẹ́kejì, no, tó jáde kúrò ní gbogbo àgbègbè mosque tó sí mosque mọ́.
Mọ́sálásí. Now, now, now. Ó dé ní.
Now, ẹlẹ́kejì, òun náà ni pé tí èèyàn bá ní àjọṣepọ̀ pẹ̀lú bí ìyàwó ẹ̀ àbí kankan nínú itikaf.
Báwo lèyẹn ṣe possible náà? Báwo lèyẹn ṣe máa láṣọṣepọ̀ nínú mọ́sálásí Ọlọ́run? Ẹ́ mi ò gbà, mi ò gbìn fẹ́, ó ti dẹni méjì tó ti dárúkọ yẹn, bọ́ bí ìgbà wọlé.
Bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tó lè bàjẹ́ náà nìyẹn.
Torí wèrè ò jẹ́ dánrú ẹ̀ wò kó lọ bóbìnrin láṣọṣepọ̀ ní mọ́sálásí Ọlọ́run. Mi ò gbà wọlé. Mi gbà.
Ẹ tí àbí obìnrin tí ó bá ń ṣe nǹkan oṣù.
TK tí ó gbà tó dé itikaf, ó wà normal, but ńgbà along the line nǹkan oṣù ẹ̀ kàn dé ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ibi tó ṣe dé yẹn náà ni itikaf ẹ̀ ti parí. Ẹgbà yẹn mo gbà yẹn náà wọlé, ó di méjì. Ẹ fún mi lẹ́yọ kan péré sí i.
bẹ́ẹ̀ tí bí a téèyàn bá mu, no, tí èèyàn bá deny, tó bá ṣe ẹbọ, tó bá ṣe shirk,
Báwo lè ṣe lè ṣe ṣíríkì ní itikaf?
àwọn circumstances ló lè, different circumstances ló lè fà, tàbí téèyàn bá commit major sin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó jẹ́ major sin.
Irú ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ commit ní itikaf? Ṣé ló gba àwọn àrórí sọ yìí, mi ìfẹ́ máa gbà wọ́n gbọ́. Mi ìfẹ́ gbà. Àrórí sọ ni. Bẹ́ẹ̀ ni. Kò possible kéèyàn kan wà ní itikaf, ó wá lọ ṣẹbọ. Ó ò lè ṣẹbọ nínú mọ́sálásí àfi kó fi mọ́sálásí yẹn sílẹ̀ kó tó lọ ṣẹbọ. So, mi
Tí bóyá tó tún lè fà bẹ́ẹ̀ yẹn o. Ṣé tí èèyàn bá lo mọ́ṣáláṣí tí ó jẹ́ júmọ̀ nǹkan?
báwo lèèyàn ṣe nílò mọ́sálásí Jímọ̀ fún itikaf? Ó lo mọ́sálásí Jímọ̀ yẹn ní kí itikaf bàjẹ́. Ní tó kàn lè bá itikaf yẹn jẹ́ ni pé èèyàn máa ní láti jáde kó lóun wá mọ́sálásí lọ, òun wá mọ́sálásí Jímọ̀ lọ. And gbogbo èèyàn ló mọ̀ pé tóun bá máa ṣe itikaf, mọ́sálásí Jímọ̀ náà ló ti máa ṣe.
Ok, eléyìí tí mo tún mọ̀, mi wàá mọ̀ bí ààrẹ náà tún wọlé.
So, èwo?
Bóyá tí èèyàn bá, ẹni tí orí ò bá pé tàbí tó bá ń dákú.
Àfá, ẹ listen sí tí mo fẹ́ sọ, èmi ní fún yín o, but ẹ listen kẹ́ máa wò mí, màá sọ gbogbo ohun tí mo mọ̀ tó lè ba itikaf jẹ́. Salaam alaikum. Most of àwọn tá à ń bi léèrè ló jẹ́ pé àrórísọ, àrórísọ, àrórísọ. Ọ̀pọ̀lọpọ̀ wà ní itikaf, kò mọ kí làwọn nǹkan tóun lè ṣe tó lè ba itikaf jẹ́. Àkọ́kọ́ fóbìnrin, ó ní pé Nígbà téèyàn ṣe itikaf lálejò ẹ̀ bá dé, obìnrin tálejò ẹ̀ bá dé nígbà tó ṣe itikaf lọ́wọ́, itikaf yẹn ti já. Ibi tó ti ń ṣe itikaf yẹn náà ni kó yáa gbé ẹrù ẹ̀ kó kúrò. Àáfàá kan gbà, bẹ̀t mo rí pé wọ́n ń ṣe conference ńbẹ̀, mo dẹ̀ kìlọ̀ fún, kò gbọ́. Obìnrin tó lóyún tó wà ní itikaf, tó wá di pé ọmọ mu ó ti bímọ, ẹ̀jẹ̀ bímọ yẹn ò lè jẹ́ kó dúró ní itikaf mọ́, itikaf yẹn ti já. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni kéèyàn jẹ́ni tó ń ṣe fòkìfòkì fòkìfòkì táre ò balẹ̀ mọ́sálásí. Láàrin ìṣẹ́jú 5 ẹ ti rí gbé, ó ti lọ, ó tún padà dé, ó tún lóun wà ní itikaf, ó tún ti lọ. Irú ẹni yẹn ò ṣe itikaf, kò ṣe itikaf. Ìtó tó wá burú jù táwọn èèyàn máa ń involve tó mọ̀ pé ó ti bà itikaf wọn jẹ́, ó ní ọ̀rọ̀ làyánì nínú mọ́sálásí. Àwa méjì mẹ́ta wà ní itikaf, a nífẹ̀ẹ́ sóṣèlú. Ìgbà yẹn la wá dọ́rọ̀ Òbí ládàálẹ̀ pẹ̀lú Tinubu, ládọ́rọ̀ Àtíkù lẹ̀ sí, la wá bẹ̀rẹ̀ sí ní adẹ̀lá wà ní itikaf, itikaf wa ti já. Ìtó dáa jù tán ní ká ṣe ní itikaf, òun náà ni pé ká wà ń bẹ̀, ká máa ṣe ìbádà fọlọ́run. Bọ̀ká máa sọ̀rọ̀ làyà ní àwọn ọ̀rọ̀ ayé, àwọn ọ̀rọ̀ tó tí ò ṣe kinní yẹn, ká kó ara ró ni wọ́n pè, ká kó ara ró sí mọ́sálásí. Ká máa sọ Òbí ló gbé, Tinubu ló gbà lọ́wọ́ ẹ̀, Àtíkù ló forí ẹ̀ fọ́lẹ̀ ẹ̀ kíní. No, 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 no. A bá ti ń ṣe yẹn, a sì ní tìkàf mọ́, a kàn wá ṣeré nu mọ́sálásí ni. Ṣùgbọ́n irú àwọn ìwà báyìí, àwọn nǹkan tó lè bá itikaf wa jẹ́ nìyẹn. So tá a bá máa wà ní itikaf, ká wà ń bẹ̀ lillahi wa rasuli, ká dẹ̀ jẹ́ tó submit fáṣẹ Ọlọ́run níbẹ̀, ká dẹ̀ máa involve láwọn ìbádà tí wọ́n ṣe. Wákàtí 5 wa kó pé, tìláwátùlù Kùránì wa ká má fi sílẹ̀, zikiri wa ká máa ṣe, eléyìí náà pè ní zikiri wa lìbàdà. Ká rí make sure pé à ń ṣe ìrántí Ọlọ́run, a dẹ̀ pé ìbádà wa sójú ẹ̀ ní gbogbo ìgbà. A gba ẹni tó bá ń ṣiṣẹ́ ìjọba láyè, tàbí tí iṣẹ́ kíṣẹ́ tó ń ṣe tó wà lọ́dẹ èèyàn tí ò bá gbà láyè láti má lọ síbi iṣẹ́, a gbà láyè pé kó gba itikaf lọ síbi iṣẹ́, kó dẹ̀ tún padà sí itikaf. But kéèyàn kàn máa dédé jáde gbùrù, kó jáde lọ, wọ́n tún pè ní business ẹ̀, ó tún sáré lọ, ó tún padà dé, wọ́n tún pè níbì kan, ó tún lọ, irú ẹni yẹn ò ṣe itikaf, irú ẹni yẹn ò ṣe itikaf. So bá àwọn kan tó lè bá itikaf jẹ́ nì, ẹ jẹ́ ká ṣọ. Ṣàìtàn dẹ̀ burú, á mọ̀ọ́mọ̀ máa involve wa láwọn nǹkan yìí, pàápàá jùlọ èyí tó jẹ́ pé nature ẹ̀, tó jẹ́ pé natural, tó jẹ́ pé àwa la artificial ni, tí kìí ṣe nature, tí kìí ṣe natural. Obìnrin ò lè control nǹkan oṣù ẹ̀ pé kó má wà. Ibi tó bá dé yẹn, Ọlọ́run ti fún ní ládàá itikaf yẹn tán. Ànábì sallallahu alaihi wasallam sọ pé níyàtul mu'min khairun minal amali, àníyàn mu'min ó dájú sóore tó bá ṣe lọ. Salamu alaikum.
Wa alaikum salam. Now, Yusuf ní láti Èjìgbò, Ọ̀ṣun.
Ẹ ti pè tẹ́lẹ̀ láìpẹ́ yìí.
Àyìn tí pẹ̀lẹ́ láìpẹ́ yìí o.
Yusuf kí ni?
Yusuf Aminullah.
Yusuf Aminullah.
Bẹ́ẹ̀ni sà.
Níbo lẹ ti wò wá, Facebook ní àbí YouTube?
Facebook.
Tẹ́ ti follow wa?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fi follow wa?
Aminullah Títílọpẹ́.
Èmi náà.
Ọlágòkè.
Ẹ̀yin kọ́ lẹ ní fún, ẹ̀yin kọ́ lẹ ń já Aminullah Títí Lọ́pẹ́, obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀.
Èmi náà mọ̀ jẹ́ bẹ́ẹ̀, Aminullah Títílọpẹ́, èmi náà mọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ jẹ́ Títí Lọ́pẹ́.
Bẹ́ẹ̀ni, èmi mọ̀ jẹ́ Títílọpẹ́.
Títí Lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run, Títí Lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ́ Ọlọ́run yọ́nú sí a.
Bẹ́ẹ̀ sà.
Now, ìbéèrè tá a ṣe béèrè tán, òun náà ni pé ọdún àti dáhùn ẹ̀ pé kí ló ba itikaf jẹ́ tá a bá wà ní itikaf.
Àmín. Náà.
Níbéèrè tí mo wá fẹ́ bi ẹ̀yin léèrè ni pé ìbéèrè àkọ́kọ́ yín rèé, ṣé ń gbọ́ mi?
Náà.
Kí ni ìyàtọ̀ nínú itikaf, kí ni ìyàtọ̀ nínú itikaf àti alua?
Mo gbọ́ yín sà.
Náà, ìyàtọ̀ tí ń bẹ láàrin itikaf àti alúwà. Itikaf a máa ń ṣe ní òru, àmọ́ a máa ń ṣe ní òru sá, ṣe inú mọ́sálásí ni a sì ti máa ṣe. Ṣùgbọ́n kálúwà, wọ́n máa ń wọ ilé kálúwà ní wọ́n máa wọ itikaf tiẹ̀, àìlò bẹ́ẹ̀ bí ọjọ́ 7 mẹ́ta oṣù kan, àìṣe òun bá wọn. Ṣùgbọ́n kálúwà òun ni wọ́n máa ń wọ̀ tí àwọn ẹni Ọlọ́run máa ń wọ̀ bẹ́ẹ̀ bí ọjọ́ 7 oṣù kan.
Níṣẹ́ lẹ módù gbogbo ẹ módù lẹ́mọ kán léèyàn módù àṣà papọ̀. Ẹ ṣe sùúrù fún mi kẹ́ ẹ ṣàlàyé, ẹ ti ẹ gbà á.
Okay, sir.
Ṣùgbọ́n àwọn pọ́ìntì míì tẹ́ tún rún mọ́ra wọn rún mọ́ra wọn yẹn, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ ṣàlàyé.
Okay, sir.
Itikaf báyìí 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 báyìí, alua báyìí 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 tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Okay. Now,
Now,
itikaf. So, a máa ń ṣe itikaf ní inú mọ́sáàsì. Wọ́n sì máa ń ṣe ní, a máa ń ṣe bí òru.
òru ló máa ṣe itikaf.
Kò sígbà tí wọ́n ṣe itikaf. Wọ́n máa ń ṣe lóru, wọ́n máa ń ṣe lọ́sàn-án.
Kí ló ń pè ní itikaf gan?
Itikaf, òun ni tẹ́ máa ń ṣe, wọ́n máa ń ṣe ní báyìí láti fi wá ìsúnmọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n sì máa ń àsìkò Ramadan náà sì máa ń ṣe bí ìgbẹ̀yìn mẹ́wàá gbẹ̀yìn Ramadan nínú ọ̀nà tí máa ń ṣe itikaf.
Mẹ́wàá gbẹ̀yìn. So òru nìkan ni wọ́n máa wá ṣe.
Kìí ṣe òwú, kìí ṣe mo ti sọ, mo ní kìí ṣe òwú nìkan náà máa ń ṣe itikaf.
Ẹ dáhùn béèrè yẹn tẹ́ mi lọ́rùn. Kí ló ń ṣàwọn èèyàn lé ní báyìí? Itikaf, torí pé kò sẹ́ni tó gbẹ̀bùn látàárọ̀, mo dẹ̀ fẹ́ kẹ́ gbẹ̀bùn.
Bẹ́ẹ̀ni. Okay, sir.
Itikaf ní ìkóraró sínú mọ́sálásí látìgbà tí òru tí ààwẹ̀ bá ti di 20.
Naam.
Mọ́sọ̀ ta sì fi kóraró ni pé à ń wálẹ̀ Lailatul Qadr.
Naam. Bẹ́ẹ̀ni.
Àníyàn ta fi kóraró, à ń wá oṣù, à ń wá òru Lailatul Qadr. Kì í wá ṣòru náà ṣe itikaf.
Lailatul Qadr. Naam.
Tá bá ti gbẹ́rù wa débẹ̀ láti day one, láti ọ̀dẹ̀ láti gbà táwẹ̀ ti pé alẹ́ àwẹ̀ 20/21, ó dẹ̀ di ìgbà tí a bá lọ sí yídì láàárọ̀.
Naam.
Lẹ́yìn tá a bá ti yídì dé la ṣe free láti lọ lé wa.
Naam.
So kì í ṣòru ni wọ́n ń ṣe itikaf.
Okay, sir.
Number one yẹn. Number two, inú oṣù wo náà ṣe itikaf?
Jazakumullahu khairan, sir.
Ìgbà wo náà ṣe itikaf? Ìgbà wo náà ṣe alua?
Inú oṣù Ramadan. Inú oṣù Ramadan náà ṣe itikaf.
Alua ńkọ́?
Kò sígbà tí mo lè ṣe halwa, kò sígbà tí mo lè wá halwa.
Ara àwọn nǹkan tí n bá sọ fún yín pé ẹ sọ ìyàtọ̀ tó wà láàárín alua àti itikaf, ara àwọn nǹkan tí mò ń béèrè nìyẹn. Itikaf inú Ramadan nìkan ló ti ń ṣe o.
Itikaf.
Ní alua kò sígbà táwọn àáfà ò kì í ṣe, àwọn àáfà nìkan ni wọ́n ń ṣe alua.
Naam. Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò mọ kéwú tí ìṣe àáfà bí irú àwa tá a mọ̀ nǹkan kan yìí, àwọn ò lè lọ alua.
Bẹ́ẹ̀ni. Astaghfirullah.
Àwọn tó mọ nǹkan, àwọn àáfà náà máa ń ṣe alua. Àwọn tó dẹ̀ ń ṣe alua, àwọn kì í jáde síta rárá.
Naam.
Lẹ́yìn pé wọ́n ṣàlùwàlà, wọn kì í lọ mọ́sálásí lọ kírun rárá. Iye ijọ́ tó bá máa lò inú ilé náà ti máa lò. Itikaf mọ́sálásí làwọn ó ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Mọ́sálásí láti ṣe. A sì ń kírun akí wákàtí 5 níjọ̀mọ́, kódà a kì í jímọ̀. Ẹni bá wà ní alua 20 days, one year, kìíní kan month, wọn kì í kí jímọ̀ rárá.
Naam, bẹ́ẹ̀ni.
Wọn ì lọ mọ́sálásí lọ kírun.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ kò dẹ̀ sígbà tó ń lè ṣe alua.
Bẹ́ẹ̀ni sir.
Itikaf inú Ramadan nìkan náà ti ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo irú àwọn yàtọ̀ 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 báyìí ni mo expect kẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Màá fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Màá fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ torí pé kò tí sẹ́ni tó gbẹ̀bùn lé ní àdẹ̀ ní pẹ́ close program.
Okay, sir.
Ìbéèrè kejì ni.
Naam. Naam.
Ìbéèrè kejì, tá a bá wà ní itikaf, zikiri wo lànà sàṣọlá ní ká máa ṣe?
Naam. Tí a bá wà ní itikaf,
Zikiri wo lànà bí ní ká máa ṣe?
Ànábì ní Àìṣà ló gbà wá, ó ní
Ah.
Allahumma,
Ó yá.
Allahumma innaka afuwu tuhibbul afwa fa'fu anna.
Fàáfù á nì. Fàáfù á nà fún gbogbo èèyàn.
Fa'fu anni, káyọ̀ gbogbo wa ní fa'fu anna.
Fẹ́mi nìkan fàáfù á nì.
Naam.
Náà ó di méjì.
Aisha ló gba àdìsí ẹ wá lóòótọ́ lóòótọ́.
Náà.
Ní tó dẹ̀ fi gbà wá ni pé òun ló lọ bí Ànábì sallallahu alaihi wasallam léèrè pé tọ́lọ́run bá ní kí n bá òru Lailatul Qadri tó sọ yẹn, kí ni kí n máa sọ nínú ẹ̀?
Náà. Náà.
Ànábì sallallahu sọ pé kó máa sọ pé Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni.
Innaka afuwwun tuhibbul afwa.
Ẹ́ now ó di méjì o, ó di méjì.
Náà. Náà bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kẹta nìyí. Kí ni díkìrì tán ní ká máa ṣe lọ sí Eid níjọ́ tàbí nígbà níjọ́ yámọ̀ Eid?
Ok.
Bóyá Eid Adha àbí Eid Fitr, Eid Adha tàbí Eid Fitr.
Subhanallah. Bẹ́ẹ̀, Subhanallah walhamdulillah wala ilaha illa.
Rárá, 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 rárá. A sọ dé Eid, a tún máa sọ ní Eid náà ni. Ṣé bẹ́ẹ̀ ti lọ Eid rí?
Bẹ́ẹ̀ àmójọ ìdí.
Àìwá mọ ohun kẹ́límọ̀ tó máa ń sọ.
Iná làwọn sọ.
Ó yẹ kìsùbánà láìlẹ̀ máa ń sọ ní Eid.
Làwọn sọ lọ.
Wallahi mi ní fún yín tẹ́ẹ̀bà ti gbáǹsà yìí. A jẹ́ pé kò sẹ́ tó gbẹ̀bùn lé nìyẹn. Ẹ mọ̀, mo pàṣípàṣí yín dé level yìí ni o.
Ẹ̀yìn mọ̀ ẹ bá kẹ́ sọ fún wa sà.
Ẹ́
Náà báyà kẹ́ sọ fún wa sà yìí.
ok, tí n bá ti sọ fún yín ẹ̀gbá ní ẹgbẹ̀bùn nìyẹn o.
Ok sà. Àmì jẹ́ kó lónìí.
Ohun tá a máa ń sọ, ohun tá a máa ń sọ ni Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Ah.
Kẹ́límọ̀ tí Ànábì Ibrahim alayhi salam, ohun tó sọ ní pẹ̀lú ìyanu nígbà tó lọ́n fi ẹran rọ́pò fún instead of ọmọ Ismail.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀mẹ́ta ló kọ́kọ́ sọ pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Bẹ́ẹ̀ni.
Àtìgbà yẹn náà ló ti di ọ̀ranyàn fáà náà tá a bá lọ sí Eid láti máa sọ salamu alaykum.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ó dà kó má jẹ́ pé kò sẹ́ni tó gbẹ̀bùn lénìí.
Ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ ń fún yín lẹ́bùn torí pé ẹ try.
Ok sà.
Màá fún yín ní, ẹ jẹ́ ń fún yín ní crate ẹyin kan.
Náà.
Kẹ́ wá bá mi ṣàdúrà fún ìyá wa Alhaja Musliat Ṣóyọyè àti bàbá wa Alhaji Jamiu Ṣóyọyè.
Náà.
Àwọn méjèèjì ti di olóògbé. Ọmọ wọn láti ìlú òyìnbó ni wọ́n fi àwọn ẹyin ránṣẹ́ pé ká máa àwọn fi ṣe sádàkà fún ìyá àti bàbá àwọn tí wọ́n ti jáde láyé.
Àwọn ìyá wọn.
Kọ́ ló ń jẹ́ kí ó máa jẹ́ sàrà fún wọn, kọ́ ló máa bá wa fi ládàá fún wọn nínú sàárè.
Allah.
Bẹ́ẹ̀ bá ti ń jẹ́ tẹ́ fi ń jẹ sàárè, kẹ́ máa bá rántí wọn, kẹ́ máa bá ṣàdúrà fún wọn.
Àmín. Àmín ya Allah.
Màá fún yín ní rice kan sí, rice láti Masol food hub, láti Masol food hub, rice ọ̀fadà ni.
Ok sà. Ok sà.
Màá fún yín ní kan sí.
Naam.
Màá dẹ̀ fún yín ní Tauba spices kan, màá fún yín ní kan sí.
Naam. Naam. Naam.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ jẹ́ kí n tún máa fi àsìkò yìí pé àwa tí a ní ẹ̀bùn lọ́dọ̀ wa tí a ti wá gbà á, ẹ jẹ́ máa fàsìkò yìí pè wá pé ẹ jẹ́ ká wá gba ẹ̀bùn wa. Ẹ jẹ́ ká máa bọ̀ ká wá gba ẹ̀bùn wa. Torí tọlọ́run abẹ̀ wá lénìí síjọ́ Sátọ̀dé, ẹ jẹ́ ká wá gba ẹ̀bùn wa. Ẹ̀yin tẹ́ wà lọ́nà jíjìn, èèyàn kan ló wá láti Kogi láàárọ̀ yìí yẹn tó wá gba ẹ̀bùn. Ẹ jẹ́ káwa náà wá ká wá gbẹ̀bùn wa. Ibikíbi tá a bá wà kì í ṣe excuse. Àfàrà tá a bá sí Nàìjíríà ló kù. Ẹ arrange pẹ̀lú àwọn tó máa wá bá yín gbà á, kẹ́ ẹ wá gbà lọ́wọ́ wa. Otherwise, tó bá di Monday, inshallah, àwọn ẹ̀bùn tó wà nílẹ̀ táwọn èèyàn tí wà claim, a máa dá padà sínú ẹ̀bùn. Àwọn first week, second week àti dẹ́bùn wọn padà. Bó ṣe rí nìyẹn o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fún wa lẹ́bùn lénìí pátápátá. Àwọn láti orí alájà wa Tauba Spices, àwọn ẹlẹ́ni àkọ́kọ́ tọkọ fún wa lẹ́bùn lórí ètò yìí. Wọ́n wà ní ìlú Ìwó. Ẹ pè wọ́n, ẹnikẹ́ni tó bá fẹ́ ra nǹkan kan, ẹnikẹ́ni tó bá fẹ́ ra nǹkan kan tó jọ mọ́ nǹkan tó fi ń ṣe ọbẹ̀, ẹ̀yin ẹ sá pè wá. Ẹ pè alájà Tauba Spices, ẹ pè fóònù nọ́mbà wọn, inshallah bikudiratila wọn á dá yín lóhùn. Bákan náà ni pé Ohun kí ohun tó bá ti jọ mọ́, ẹ fẹ́ ṣe jollof rice, ẹ fẹ́ bo ẹran, àbẹ́ fẹ́ ṣe oúnjẹ aládùn, bókànràn kẹ́ máa lo àwọn spices tó máa ń gbẹ ẹ̀jẹ̀, tó máa ń ṣẹ̀jẹ̀ domi. Tẹ́ bá lo Tauba Spices, kódà ìdùnnú tó ga ló wà ń bẹ̀. Bákan náà ni pé a dúpẹ́ lọ́wọ́ alájà wa Mariam tí wọ́n fún wa ní rice ọ̀fadà láti ìlú Èkó. Àwọn ni wọ́n ní Masol Foods Hub láti ìlú Èkó. A sì dúpẹ́ lọ́wọ́ alájà wa Katra Honey. Àwọn ni wọ́n fún wa ní honey, ni wọ́n fún wa ní oyin original láti ìlú Èkó. Bákan náà làwọn náà wà. Tó a dúpẹ́ lọ́wọ́ ìyá wa alájà Àmọ̀wò láti London. Àwọn ni wọ́n fún wa ní aṣọ àti instant noodles, Mímí instant noodles láti London. Wọ́n ní ṣọ́ọ̀bù ní Kútọ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ ra àkọ́kọ́ tó jọ mọ́ Mímí instant noodles, ẹ lọ bá wọn ní Kútọ̀. Tẹ̀sà sọ pé ẹ lọ sí Dealwise ní Kútọ̀, wọ́n á júwe bẹ̀ fún yín. Ṣọ́ọ̀bù wọn wà ní exactly opposite ìyànà ọjà Kútọ̀. Ìyànà ọjà yẹn gangan, opposite ẹ̀, àwọn ilé tó dàbí pé ó gòkè ó gòkè díẹ̀ báyìí, ibẹ̀ ní ṣọ́ọ̀bù wọn wà. Àwọn ni wọ́n pè ní Dealwise. Alájà Àmọ̀wò láti London, ẹ ṣé o, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀sí tún fẹ́ sì náwó sí wa, à ń retí ẹ̀bùn yín. Ó sì kó dídí jọ́ 9 gbáko ká fi ṣe ètò yìí. Ní agbára Ọlọ́run, láti ọ̀la lọ, ẹ̀bùn ńláńlá la máa fáwọn èèyàn tó rà fẹ́ kí gbogbo àwọn ẹ̀bùn yìí, àwa kọ́ la ni wọ́n, a fẹ́ káwọn èèyàn tètè gba gbogbo ẹ̀tàn pátápátá. Ọlọ́run ò ní jẹ́ káwa náà kú, ẹ̀yin náà ò ní kú, ojú wa tún máa rọ́dún. Oríṣiríṣi ọdún la máa ṣe láyé lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọdún tùnú àwẹ̀ á ṣe láyé o. Àkúpalẹ̀ mọ́tùnú àwẹ̀ tó ń bọ̀ yìí yóò bá wa láyé láàyè àti láyè rere. Máa sàlà.
مرحبا يا رمضان.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.